Mi ì fẹ́ kí n máa bínú anyhow. Kó má sọ pé tèmi pọ̀ jù ni o.
Kí ló dé?
Ní láìkó tó ṣẹlẹ̀ lọ́fíìsì yẹn o. N bá ka that idiot accountant. Èmi ń bá sọ̀rọ̀ pé kó ṣe nǹkan fún mi tó ń bá mi sọ̀rọ̀ anyhow.
What happened?
The only reason tí mi ṣe yára fún lọ́fíìsì lẹ́nu ni kó má lọ máa rò pé bí mo fẹ́ dàbẹ̀rù.
I don't get it. Ṣé gbogbo eléyìí ńgbà tí mo lọ fún meeting lọ sọ yìí what?
Yes now, mo béèrè owó lọ́wọ́ ẹ̀ kò fún mi. Ó ní I have to come and meet you first. Àbí pé o máa rí ẹ kó n béèrè lọ́wọ́ ẹ bóyá o approve or not kó o tó lè fún mi.
You must be joking.
Máa fi rẹ̀ ṣeré tẹ́lẹ̀ ni mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀.
Ó ṣàjẹ́ ti fún ẹ.
No, kò fún mi.
Ó tí o.
He did not give me. He did not.
Kò fún ẹ.
No.
Ah, ẹ gbà mí. Let me call him. Kí ló fẹ́ fa gbogbo yẹn? Ah ah.
Agbára ti yìí.
Kó má jẹ́ lọ máa rò bóyá èmi ni mo sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀. You know I can never do that.
Wọ́n náà bóyá àwọn olùkọ́.
But you know I can never ever do that.
Hello, ma.
Yes, Deji, how are you?
I'm fine, ma.
Kí ló ṣẹlẹ̀ lọ́fíìsì lénìí? Kí ló fún ẹ ní effrontery láti sọ irú statement bẹ́ẹ̀ yẹn sí wọn?
No, ma, I mean, embarrass wọn, ma. Like, mo ń try láti explain àwọn kankan fún wọn ni, but ó dàbí pé wọ́n ṣì mí gbọ́.
Jọ, ṣé wọ́n ló ní company mi ni? Àbí wọ́n ló ní owó mi? What kind of insult is this? Let this be the first and the last time tó máa tún ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Jẹ́ n sọ fún ẹ, ọjọ́ tó bá tún wo ojú wọn, ṣó mọ̀ pé ojú mi ló ń wò yẹn? And you know I will not take insult from anyone.
Okay, anytime tí wọ́n bá ti béèrè owó, kí n fún wọn straight. Kí n má gbàṣẹ lọ́wọ́ yín mọ́.
You're sorry. Don't tell me. Tell it to him. Apologize to him right now.
Okay, ma.
Hello.
Hello, sir.
Wo, the only thing tí mo rò mọ́ ẹ lára ni pé o ní family tó ń bọ̀. Torí ẹ̀yin tí ẹ bá lówó náà lè máa ń ní èrò rẹpẹtẹ tí ẹ máa bọ́. Nǹkan tí mo rò mọ́ ẹ lára ni, if not, máa ṣe kó kọ resignation letter ẹ tó bá di dàrú la kó tender ẹ kó dẹ̀ máa lọ.
Please don't do that to me, sir. I'm deeply sorry, sir.
But máa rò tọ́lọ̀ mọ́ ẹ lára. Ṣó ti gbọ́ wọn tí madam sọ? Madam yín, ìyàwó mi, ṣó gbọ́ wọn tó sọ pé anything tí bá sọ lábẹ́ gé, ṣó ti yẹ? Okay, so day after tomorrow, 2 million ẹ gbọ́dọ̀ wà l'account mi before 8 láàárọ̀. Ṣé mo 8 o'clock a.m.
All right, sir. 2 million, abi?
Right. Ọ̀nà
Mi ò lè fún nírú àwọn instructions bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀.
What is going on? Àṣẹ ti di méjì báyìí.
Ẹ̀mí ó yẹ rí.
Èmi dẹ̀ sì ní kí ọmọ Màríà yẹn ṣe tán kó wá lọ sójà because ẹja fresh fish tó ló fẹ́ lọ́nà tí mo ṣe. Ó yẹ kó ṣe kó two pieces.
Tí ọkọ wọn bá ti ń béèrè owó, kí n send ẹ̀ sí wọn immediately. Oh, really? Oh.
Ọmọ mi, jẹ́ kí ọmọ wa bá mi bá ẹ ṣe. Mọ́mi! Ọmọ wù mí. Mọ́mi!
Yes, mommy.
Please come.
Gbogbo àwọn àṣà kí wọ́n máa pè wọ́n lẹ́ẹ̀mẹ́ta kó tó dáhùn yẹn mi láìkẹ́.
Ó lè máa pọ̀ náà.
Náà tó bá ti pè wọ́n lẹ́ẹ̀kan wá gbọ́ nínú ilé.
Jọ̀ọ́, bá mi ṣe, ṣé ó yẹ kí poundo wà náà? Bá mi ṣe poundo fún àwọn dáàbò.
Oh. Okay.
Poundo, really? A poundo wà, but ọbẹ̀ yẹn ni ọbẹ̀ ẹja nìkan ló.
Ẹyẹ fresh fish tí mo ṣe fún wọn lánàá, ó sì kó bí about two pieces or so níbẹ̀.
Ẹyọ kan náà ni mo ti jẹun lọ́sàn-án, torí ọkàn péré ló kù mí.
Mo gbọ́ nǹkan tó sọ ń sìn àbí? Wọ́n mì pé o jẹ ẹja tí wọ́n ṣe fún mi.
No, mi ò jẹ, mo fi jẹun, ẹja ẹyọ kan ni mo mú bẹ̀.
Mi ò understand what tó ń sọ yìí. Ó sound bí nǹkan mi létí mi nà. How can you eat something don't prepare for me?
No, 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 no. Ẹ mọ̀ pé ẹ ti most times ẹ̀yin ò kí ń sábà jẹ nǹkan ọjọ́ kejì, ẹ̀ ti jẹ́ lánàá. Gbà tí mo fẹ́ jẹun lọ́sàn-án, kò dẹ̀ sọ́bẹ̀ mi mọ̀, so mo kàn fi jẹ rice, òun ni mo jẹ.
How can you do? Oh, ṣọmọ kékeré náà.
Oúnjẹ tó sè fún baálé ilé tí àwọn mi ṣe fún mi, ìwọ wá lọ mú aṣọ mọ́, ó lọ jẹ́, ó lè jẹjẹ àmì nù, must it be fresh?
No sir, kò sọ́bẹ̀ mi mọ́ lè, kò sóúnjẹ, kò sí nǹkan míì tí mo lè jẹ àfi tí má fẹ́ ṣe nǹkan míì nìkan ló. Ó dáa, ẹ má bínú. Ẹ jẹ́ kí n sáré, ṣé mo lè bá yín sáré ṣe nǹkan míì, bóyá jollof rice, or kí n sáré bá yín sọbẹ̀ míì or any other thing.
Wàá sí ọbẹ̀ mi fẹ́ mi, ọbẹ̀ kí ló fẹ́ sè ní pàjáwìrì tó máa dàbí ọbẹ̀ àwọn tí yà ń jẹ? Tí wàá lọ sí Indomie fún mi àbí fẹ́ sè kí ló fẹ́ sè? Jollof àbí kí ló pẹ́? Bóyá sọ jollof yẹn ń sàn bí wọ̀lọ́f létí mi. Why can you do? Ó ṣọmọ kékeré náà, oúnjẹ tó sè fún baálé ilé tí àwọn mi ṣe fún mi, ìwọ wá lọ mú aṣọ mọ́, ó lọ jẹ́, ó lè jẹjẹ àmì nù, must it be fresh? Must it be fresh? Why tó ṣe ṣe ọbẹ̀ pàjáwìrì tó fẹ́ sè fún mi sè kó ṣe fúnra ẹ tẹ́lẹ̀? Wá lọ jẹ́ fresh fish mi. And it has to be fresh. Why the fresh one?
I'm sorry.
Why the fresh one? Is it why must you eat the fresh fish that was bought for me to eat? Me understand that. Tó o kò lè jẹ́ tọba àtọmọ kó má làálàá. What is the meaning of this? Àwọn level ẹ̀ ẹ̀fà máa lọ wá wọn mi jẹ ẹgbẹ́ rẹ máa sọ mí lẹ́nu.
Má ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Ẹ kó.
Babalọ́lá. Ṣó ti rí o tó dálẹ̀ fún mi ń sìn yín? Ṣó ti rí o tó dálẹ̀? Ọlọ́fun tòrò. Eh? You said food, food. Is it your food? Eh? Ṣé mo kò máa dáwà mi ò ní lọ́kọ ni? Mi ò ní lọ́kọ torí mo ti bímọ kí n má lọ́kọ. Èèyàn tó tún dàgbà jókòó tí mi ó ti jẹ́ ó ti lé lọ, ó ti lé lọ. Ah! Kí ni gbogbo eléyìí náà?
Daddy, mo kàn ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ọmọ mi, ń gbọ́, kí ni tó fẹ́ bẹ̀rẹ̀ lọ?
Ó dá mi lójú pé ẹ̀yin lẹ bí mi, regardless of your status. Àmọ́ ṣe sure pé mummy ló bí mi ṣá?
Ọmọ wù mí, nínú ìbéèrè ẹ, ìwọ fúnra lára ẹ o ti pa, o ti kún. In as much as tó dá ẹ lójú èmi ni mo bí ẹ, èmi náà mo bí ẹ, torí wípé ká ló ń dá ọ̀tẹ̀ ni, ó ṣeé ṣe kí bàbá méjì bímọ kan ṣoṣo. Àmọ́ ti question ẹ oníyẹ ẹ̀dẹ́, ìyẹn ò possible. Níbo ló ti gbọ́ rí wípé obìnrin méjì bí ọmọ kan ṣoṣo? Inú ibo náà fẹ́ gbé sí? Ìyá ẹ ló bí ẹ, ìyá ẹ òun ni ìyá ẹ, èmi dẹ̀ ni bàbá ẹ, like you said. So èmi ni bàbá ẹ.
Torí mo sure pé tó bá jẹ́ pé mummy ló bí mi, wọn ò ní máa treat mi bó ṣe ń treat mi ẹ̀.
Ẹ jẹ́ n sọ ìtàn kékeré kan fún ẹ, torí ẹni tó bá béèrè ọ̀rọ̀ ó fẹ́ di ẹ̀gbọ́n ni. Ìyá ẹ ló bí ẹ, èmi àti ìyá ẹ jọ bẹ̀rẹ̀ ní pẹ̀rẹ̀pẹ̀pẹ̀ bíi lọ́kọláya. À ń béèrè àníyàn wa lọ títí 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 oyún wọ̀. Nígbà tó lóyún ẹ̀, ó bímọ. Kò pẹ́ tó bímọ ló wá bá mi. Èmi o, òun fẹ́ kàwé sí i. Àsìkò tí ó fẹ́ lọ sílé ìwé sí yìí, chẹ́ńjì pọ̀ lọ́wọ́ èmi. Èmi ò lágbára yẹn lọ́wọ́ ta wà yìí. Ó ṣe fadémidémi lórí. Àsìkò ìgbà tó bá rọ̀ mí lọ́rùn, Ọlọ́run á ṣe. Ló bá ní lá irọ́ o. Fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀, òun mánéjì mi ni. Fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀, òun dáa jù mí lọ. Òun lówó lọ́wọ́ jù mí lọ. Òun fẹ́ lọ bá àwọn tó bẹ́tà ẹ̀mí. Wọ́n á ràn òun lọ́wọ́, òun á lọ iléèwé. Àmọ́ ọmọ eléyìí o, òun ò ní jùlẹ̀ o. Òun di nǹkan òun mẹ́rù lọ. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ àdágbé, àdáfà. Wá wo òbí tó jìyà lórí ẹ débi àdágbé àdáfà títí dọjọ́ èní, tó wá wò pé torí pé ó hùwà kan sí ẹ àbí ó ń ṣàwọn nǹkan kan sí ẹ, ló ṣe wá rò pé ìyá yẹn kan ló bẹ. Ọmọ́wùnmí, gbé kúrò. Ó yẹ kó mọ̀ pé irú ìyá tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó nífẹ̀ẹ́ rẹ̀. Gbogbo ohun tó ń ṣe fún ẹ pátápátá, kò rí bí ìyà, ó rí bí ìgbà tó ń tọ́ ẹ sọ́nà, tí ò fẹ́ kó ṣẹ̀ṣẹ̀ gbé, tí ò fẹ́ kó ṣìwà wò. Ìdí tó ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe nìyẹn. Pé kò kí ń ṣe ìyá ẹ̀ yẹn, erase it. Ìyá ni ìyá ẹ̀, kò sẹ́lòmíì tó bí ẹ yàtọ̀ sóhun.
Gbé kúrò lọ́kàn. Ṣùgbọ́n.
Daddy, ọ̀rọ̀ tẹ́ sọ yé mi lóòótọ́. Àmọ́ ó dàbí ẹni pé kò yé yín, ẹ understand bí mummy ṣe máa ń treat mi. Mummy máa ń sọ̀rọ̀ sí mi. Gbogbo àwọn nǹkan tó yẹ kán ṣe fún mi gẹ́gẹ́ bí ọmọ wọn ò ní ṣe. Wọ́n máa ń ta mí nù. Mummy sọ̀rọ̀ sí mi, wọ́n almost fẹ́ nà mí nítorí ẹja oúnjẹ. Mi ò jẹ́ja jẹ, mo jẹun nítorí ọkọ wọn, torí pé èèyàn ò like mi.
Ọmọ mi, gbogbo eléyìí náà ara ìrírí ayé ni. Ìrírí ayé dẹ̀rẹ̀ olùkọ́ àgbà ni. So ó ń kọ́ ẹ nítorí ọ̀la ni. Wò ó, gbé kúrò. Àdùfẹ́ ẹ̀kọ́, ikọ́ ọmọ okun ọ̀la, ikọ́ ọmọ okùn tó sọ̀yọ́ lérò, kí eku yá ọmọ oníkú aláriwo yọ̀kọ̀tọ̀ yọ̀kọ̀tọ̀ níkun àjìfà. Má nira ẹ lára. Ìyá ẹ̀ níyà ẹ̀. Ọlọ́run á dẹ̀ bá mi dá ẹ sí dalẹ̀. Nǹkan kan ò ní ṣe ẹ́. Ikú ò ní pa ẹ́ mọ́ wa lọ́wọ́. Gbogbo pẹ̀lẹ́ ọkọ.
It's okay. Ẹ jẹ́ kí èmi tètè máa lọ torí tí má tó pẹ́ kí n tó dé nísìn, wọ́n tún máa sọ̀rọ̀, wọ́n máa bínú.
Ó ti yẹ kò sí wàhálà, tètè máa wà lọ.
But then, níbo lẹ̀yin lọ?
Tí mo ró dẹ́dẹ́ tí mo kàn dúdú.
No, Daddy, ẹ dì bí àlùbọ́sà.
Tèmi dìbí àlùbọ́sà yóò bá lè yá ẹ̀. Èmi lèmi dìbí àlùbọ́sà.
Ẹ nà, èrì ni ẹ kàn fìlà sórí agbádá, ẹ bò lẹ́ ń lọ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n.
Anyway, mo fẹ́ gba atẹ́gùn jáde ni. Mi dẹ̀ fẹ́ kó ro onírò pé bóyá mo fẹ́ lọ ráwọn ẹ̀kọ́ àtijọ́ o.
Mo trust yín.
Bẹ́ẹ̀.
Ẹ bọ́dé Daddy, báwo lára yín sí?
Oh, bí bá ṣe òun lóògùn ni, ó dẹ̀ ń bá mi lára.
Ọlọ́run ṣe á túbọ̀ mọ́ bá yín. Okay, Daddy.
Yá kúkú jọ fi ẹsẹ̀ kan náà. Agbádá ibẹ̀ yẹ mi ó pọ̀. Mo ti wọ́ ti pẹ́ ni.
Ṣé as in ọ̀rẹ́ ò kí ń yé mi nígbà míì. O kò máa jẹ́ kó máa sọ̀rọ̀ sí mi pé bo ni mo ti rí ẹ employ. How can you do that? Ó dẹ̀ mú gbogbo géètì mi, ó dẹ̀ ṣí kalẹ̀, níbo ló gbà lọ́nà? Ó ti ń ta 1960.
Rárá wa, mo ti làwọn jẹ wa.
Àbàbà Jẹ̀bú. Ìwọ àbó lọ fún ṣọ́ọ̀bẹ̀. Ìwọ lọ jẹun, ṣé mi ò fún ẹ lóúnjẹ nínú ilé yìí?
Àwọn oúnjẹ tó ti fún oúnjẹ bọ̀ kò tó mi.
Ah!
Díà
Ìsọlẹ́nu làwọn pípọ̀ yìí o.
ó ló ń judge àwọn ọmọ. Ẹ ó máa kọ jáde lọ, ó máa fi lélẹ̀ anyhow.
Ṣáà lọ sí gate kó rẹ ẹ̀dá kó má bínú bóyá rá bàbá. Get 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 away from here.
Who is that? Ayọ̀ tó wọ̀ ẹ́ ló jẹ́ kí wọ́n dàbí kí inú ẹ̀ dùn.
Kí ni kí n fún uniform?
Uniform kan white and black, mo fi aṣọ àwọn executive people, executive class.
Oh, really?
Àti fúláǹkàrà kan tí òkè àti ìsàlẹ̀ ò bára wọn. Ó tọ́ ni, ó kàn bí like.
Mo ti ẹ̀rí ìwọ pàápàá. Ah! Mo fi tó sí yìí sí.
Ẹ nà.
Ẹ kúlẹ̀.
Hey, my dear, báwo ni wọ́n kàn?
So mummy ẹ wà nílé?
Yes, mo wà nílé, not really though, because èmi àti engineer jáde kò ì pẹ́ náà tá wọlé.
Ẹ wà nílé. Ẹ wá wá sí matric mi rárá. Ẹ dẹ̀ pè mí.
Ó ti mọ tó ṣẹlẹ̀. Wọ́n ti dé àti ń jáde báyìí, mo kàn rántí ni pé ah, ọmọ yìí máa ń ṣe nǹkan school ẹnìkẹ́. Then again, I now remembered pé Rẹ̀mí wà pẹ̀lú ẹ̀. I mean, insurance cover ẹ nìyẹn. She could stand in for me.
Àǹtí Rẹ̀mí wà pẹ̀lú mi.
Is that why you're crying? Ṣebí ṣojú ọ̀rọ̀ matric yìí lọ ni?
Ṣé àǹtí Rẹ̀mí ló bí mi ni? Matric tí mi ò ní ṣe lẹ́ẹ̀mejì.
Matriculation. Matriculation lásán. Láì ṣe convocation. Ah, ló wá gbé bàbàrà bẹ́ni pé tó gbé bàbàrà bẹ́ni pé kan ńlá ni ní matric.
And she needed me there.
Mọ́mí ò sí à. No, ìbàjẹ́ lélẹ́yìí ṣé mi ò sọ́rí o. Pé tí ó bá yẹ pé kò sí Nàìjíríà nǹkan. So ò ní ṣe matric. Bí ó ṣe wá ń ṣe ṣé wọn ṣe ni. When I was in school ní Adó Èkìtì, àjọṣe course kankan náà ni èmi àti ẹni tá à ń sọ ẹ̀, olùdámọ̀ràn làwọn pè. Ó mọ ìwé bí kíní, ó mọ ìwé bí jẹjẹrẹ. Ìjọ tí a máa ṣe convocation, not matric lásán, torí kò sẹ́ni tó wá, òun first class ló gbà o. First class ló ní jáde. Àwọn tó ní third class èrò kún ọkọ̀ mọ́tò, kò sí ọ̀kọ̀ọ̀kan tó wá. Àwọn tó ní third class, àwọn tó ní pass, àwọn èrò kún rẹpẹtẹ tó ń kó mọ́tò tó ń kó gbẹ wá.
Don't say that. She's not happy because I was not there.
Ìbàjẹ́ ló jọ lójú wọn.
Ọmọ tó bàjẹ́ bíi ti báwo?
Ó yẹ wá sọ lórí nǹkan tí ò.
She needed me there.
Sísá mi ò ṣe bí ọlọ́mọ kan rárá. Láì ṣe pé o pé méjì lọ́wọ́ wọn. Wọ́n á dẹ̀ máa kanra mọ́ ẹ, wọ́n á máa pariwo mọ́ ẹ, wọ́n á máa ranjú mọ́ ẹ.
Ẹni pé àwọn kan náà bí ẹ.
Ẹ wo, I think you need to let us see this from another angle. Because bóyá aunty ń try láti fún ọmọ yìí ní very good training ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀. Wọ́n lè má ṣe nǹkan yìí láti hurt ọmọ yìí o. Ṣé mọ̀ pé Yorùbá máa ń sọ pé ọmọ tí a bá kọ́ ló máa gbé ilé tá a bá kọ́ tà. Maybe she's trying to train her very well.
Ẹ wo, èmi ò gbàgbọ́ nù yẹn. Mi ò ní gbàgbọ́ nù yẹn. Ah, train her very well. Wọ́n fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́. Òní kọ́ máa wá máa treat ẹ̀. Ó yàtọ̀ síra wọn náà, kíní yóò jọra wọn. Ah, ọ̀tọ̀ ni pé èèyàn fẹ́ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Ọ̀tọ̀ ni kéèyàn máa treat ọmọ. Téèyàn bá tiẹ̀ ti fọwọ́ líle mọ́mọ jù gan, ó máa ń padà yà páǹlé mọ́yàn lọ́wọ́ ni. Obìnrin ní nà kò yẹ kó máa mú ayé le kókókó mọ́ lára, kó máa fọwọ́ líle mú. Kí ló dé?
Uncle, ẹ̀yin náà kàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n try láti train mi. Irú ẹ̀kọ́ wo ló ń try láti fún mi? I mean, you don't understand. Ọjọ́ matric mi, mọ́mì mi ò sí ńbẹ̀. Kò dẹ̀ kí n ṣe pé bóyá wọ́n ṣe nǹkan kan tó serious o. She was home. Wọ́n nípa àwọn gbàgbé. Then àwọn àti ọkọ àwọn ní nǹkan táwọn fẹ́ ṣe. And that's the reason she could not attend my matriculation. Her only daughter. I mean.
Okay. You know what, my dear? Just calm down. I'm very sure everything is going to be fine.
Ó mọ́rùn ìwọ fọkàn balẹ̀. Ṣé ti gbọ́? Èmi wà bí fún ẹ. Anytime, anytime tó bá ti need anything, please just call on me. Gbogbo nǹkan tó bá ti fẹ́ báyìí, gbogbo ẹ̀ pátápátá ó ní máa ṣe fún ẹ. Ẹ̀jẹ̀ mi ní ẹ̀mí ò lè ta ẹ́ nù. Ọ̀rọ̀ yìí ó dẹ̀ máa níyànjú ńjọ́ kan. Ó dàbẹ̀ ni pé báyé ń sọ lórí fóònù yẹn kò wọ̀ wọ́n létí. Máa gbéra mi, máa gbé bọ́dì mi wá sílé yín yẹn. Máa wá nù wọ́n ní kùgbákùgbọ́ ọ̀rọ̀. Máa wá sọ̀rọ̀ burúkú sí wọn. Bóyá èèyàn á lè ṣí wọn létí, á ṣí wọn lọ́pọlọ. Má bínú jọ torí ọlọ́ọ̀kọ mi, ṣó ti gbọ́?
Okay. Tí kò bá ń ṣe pé àǹtí Rẹ̀mí tẹ̀lé mi lọ ńkọ́, èmi nìkan máa wá dá wà ńbẹ̀ yẹn bí ọmọ tí ò tiẹ̀ lẹ́bí, tí ò lẹ́yìn kankan. Meanwhile, ìyá mi dẹ̀ wà nínú ilé, inú ilé tí mo ti jáde ní same day.
It's okay. I understand it.
It's alright.
Oh, then relax a bit there.
No, mo fẹ́ máa lọ ilé, mo fẹ́ lọ kàwé.
Take care, ṣó ti gbọ́. And don't hesitate to call us when you need anything.
That's fine.
Hello, sir. Mo wà ní mọ́tò, sir. Ìyá mi, mò ń play orin yẹn.
Wọ́n ló park mọ́tò tó ń pariwo. Ó play music bí ọmọ tí wọn kọ, kí ló ṣe é náà báyìí?
Má ṣọ́ra o.
Ìwọ dress sense ẹ̀ ń sìn wọ́n, kí ló wọ̀ jágbajàgba ẹ̀?
Sir, fashion ni aṣọ tó ń wọ̀n sí ni.
Fashion ló tó wọn wọ́n tó wọ̀ sétí láì ṣe obìnrin.
Sir, táwọn celeb ṣe máa ń ṣe ni pẹ̀lú ìbá wọn.
Ó jẹ́ ṣọ́ra. Tó bá rẹ̀ ta wọ́n lè mú anytime. Ìfẹ́ kí máa gbà wọn lẹ́nu lẹ́nu ìwé mi ìfẹ́ wàhálà o. Ìgbà tó ń wù yìí kì í ṣe tìlú yìí rárá. Mo sọ fún ẹ, àwọn tó ń gbé nílùú yìí, tó bá ti rí báyìí, nǹkan mìíràn máa rò kó ṣẹlẹ̀ sí wọn. Sórí tó ti ń hùwà báyìí, tó ti ń dress báyìí, bẹ́ẹ̀ mo mú ẹ lọ very soon. Mo kọ́ rò pé bí later later ló máa lọ bọ̀ nísìnyí báyìí, mo fẹ́ hasten ẹ̀ up tó ti yẹ. So gbogbo nǹkan tí màá ṣe, màá get in touch pẹ̀lú ẹ, gbogbo documents and everything máa get ẹ̀. Tó bá ti ready, màá pè ẹ́. Tó ti yẹ. Tó bá rójú ẹ wá ní quiet, wọn ní mọ̀ pé jíǹkan ni ẹ, wọn mọ̀ pé ṣùlákù pẹ̀lẹ́. Gucci ló wọ̀ ẹ́ àbí?
Bẹ́ẹ̀ ni, sir.
Ó máa wọ́n gan.
Store mo ti rà.
Àgbà yìí, ọmọ ẹnjìníà ni máa ná bó ṣe wẹ̀, ṣáà ṣọ́ra, má kó bára ẹ̀. Má pariwo pẹ̀lú music mọ́ pariwo. Ẹ́ irú tá àtọ̀ lọ́wọ́ ẹ̀ ṣá. Owó ṣùwà lọ́wọ́ ẹ̀ rẹ̀. Owó ṣùwà lọ́wọ́ ẹ̀. A máa ríra pẹ̀lú tó bá tún ní. Má pariwo pẹ̀lú music mọ́ ládùúgbò. Máa rí ẹ later.
Mr. Oppressor, ẹ ṣe lẹ́sọ̀lẹ́sọ̀, oh, yeah.
I want to believe that bá ṣe ti brainstorm ní everything is sorted out.
Yes.
And àwọn gbogbo ohun tá a sọ àwọn ṣe. So I want to thank you all for your time. I want to thank you for your commitment and hard work.
You're welcome.
So that'll be all for the meeting, okay? Okay. Thank you. Ṣé mo sáà kí ní ọ̀dọ̀ títí ẹ?
Yes, ma'am.
Good. What else? What else? What else? What else? Yeah, that reminds me. Deji, engineer ní àwọn ò rí nǹkan kan for the annual renovation tó máa ń ṣe fún wa. Ó yẹ kó ti bẹ̀rẹ̀ iṣẹ́ náà, right?
Àti ìrí nǹkan kan gbà. Nǹkan tẹ̀sán ní ká bá accountant sọ̀rọ̀ láti ti ṣe ta ní ṣe ó ní kó máa get back. But bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ àti rí anything gbà látọwọ́ ẹ̀.
Ah, ń gbọ́, kí ló tún dé?
Ah, yeah, ma. Because mo ti forward owó sí engineer Babalola already.
Hang on, hang on, I don't get it. O send the 4 million sí Babalọlá.
No, ma. 4.5 million, ma.
Ah!
Yes.
Deji! No, I don't get it. You were supposed to give him the money. Báwo ni Akínwùmí àti Babalọlá ṣe jọra wọn?
Yeah. Engineer Babalola yín náà ni wọ́n jẹ́ kí n understand pé plans ti change. And he told me you know about it, ma.
Ah! Give me my phone. Oh, why do you do such mistakes and mix up? I don't get it.
Mistake.
Hello? Yeah, babes. What's up? Fine. Sorry, quick one. Mo wà ní meeting ni. So accountant wa sọ fún mi sìn pé òun send the owó annual renovation sí ẹ. But you know, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò rí materials nílẹ̀ and iṣẹ́ ò tiẹ̀ tí bẹ̀rẹ̀ rárá, so I was wondering. Eh? Kí ló wí? Oh. Oh no, bínú kẹ̀. No, not at all, not at all. Ah, okay, fine. Ẹ wo, má worry, a máa sọ̀rọ̀ tó bá dáadáa, I'll call you back. All right, all right.
So What do we do?
Okay. Sorry guys, what we'll do is this. Engineer, ṣé tí máa fún yín ní part payment, ṣé máa bá mi payment?
Yeah, 50% down payment will be okay. You can forge out.
Ẹ ṣé. Deji, can you arrange some money for him, like half of the money, so that wọ́n lè bẹ̀rẹ̀ iṣẹ́, àbí?
Sorry, ma. Kò sówó kankan ní company for now because a ti issue àwọn checks kankan síta already and a lè stop ẹ̀ mọ́.
I don't understand. Ṣé ìgbà tó wá ṣe gbogbo commitment lọ síta, àwọn nǹkan tó yẹ kó ṣe nínú ilé ńkọ́? What do we do to that?
Yeah, mo mọ̀, but ẹ mọ̀ level tó fi ń kúrò ní company nísìnyí, ó ń yè mí náà lẹ́nu. Ẹ̀yin náà sì gba bóyá bíi 3.7 million lọ́wọ́ mi ní 4 days ago, ma. Instruction yìí náà ni mo ń follow. I can't.
Oh.
But I think there is another way out, ma.
Good.
Yeah. Ó kàn jẹ́ pé a lè stop project kan ká lo owó ẹ̀. But the problem is ó lè affect company.
That's not a way out. You understand the mistake tó ṣe. Okay, ẹ mọ̀ pé tó máa ṣẹlẹ̀, engineer. Before the close of work today, I'll call you. Tó bá ṣe máa jẹ́ lọ́la, máa jẹ́. Thank you, everyone. Deji.
Yes.
You and I, we need to talk in my office now.
Now?
Right now.
Okay, ma.
Thank you.
Bí ọ̀gá ṣe ń gbọ́ wọn bá ti wọ́n bẹ ọkọ wọn.
Alọ́gà ti jẹ fún ṣé wò ní bọ́gà ṣe ń ṣe máa yẹn ti ọ̀gá tí lọ a ti parí ní ti pẹ́jọ́. Ṣówó ni kókó àbí ọkọ̀ gàbí kí ló ń pè?
Ó ti kó gbogbo owó tí kò jẹ.
Owó
Kó gbogbo ẹ jẹ.
Gbogbo ẹ̀ lọ́sọ̀ lára yìí.
Èmi náà máa notice tí madam bá ti ń receive call báyìí, ẹ̀rù máa bà wọ́n, máa gbọ́n, wọ́n máa sweat lórí fóònù.
Màdámù fẹ́ gbọ́ ẹni tó ń jẹ́ Babalọ́lá gìrìgìrì jìnnìjìnnì máa mú wọn. Mi ò mọ tó ṣe wọn, mi ò mọ nǹkan tí màá yẹn ti gbogbo fún ọ̀gá mi ì mọ̀.
Ẹwà ẹ̀rọ ìlú ọba ló ń jọjú.
Ẹ jẹ́ ká lọ ẹgbẹ́ bọ́ọ̀dì.
Wá gist mi later.
Má ló máa wá báyìí, gbogbo ẹni máa download fún ẹ, ọmọ mi.
Ẹ wò. Ẹ̀yin lẹ mọ̀, ẹ pẹ̀lẹ́.
Ẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ tí ń rin.
Ẹ lọ.
Kúrò gbogbo jábọ̀ kúrò.
Àmọ́ pa.
Honestly, inú mi dùn gan. Èmi gan-an ni mo kú oríire. Because I've been wondering, ọjọ́ wo ni kíní máa tó end? Ṣé bọ́ ní iye time báyìí ni? Wọ́n yẹ ò tí ì pè ní. Tẹ máa lọ tá a kọ̀ ríra lẹ́ẹ̀mejì. I've been so scared.
Ẹ sọ fún mi pé ẹ ti ṣí another branch sí mainland.
Oh, that. Yeah.
No, newspaper ni mo ti rí.
I'm sorry about that. But what happened was àwọn staff mi, they started having one issue or the other, one pẹ́ tó dé. They always look stressed, they always come in tired. So I now said, okay, let me open another branch so that wọ́n lè máa resume síbẹ̀, kó máa ṣe one or two things níbẹ̀. Then when we want to do general meeting, àwọn wá sí headquarter.
Oh, Mommy, I don't think that's enough reason for you to open another branch, sorry, mainland. Because number one, you have to look at your target audience first. Because if you don't have clients there, if you don't have audience or customers around that place, why do you want to open a branch? I would have, tó bá pẹ́ ti sọ fún mi, I would have suggested that you probably get a staff bus instead that comes to pick them early in the morning, take them and then return them back home.
Okay. Okay.
It will save them the stress of driving, it will save them cost, it will save them the stress of traffic and all of that. So they will relax their head even while they're in traffic, and they will resume at the right time. So anybody mọ̀ pé tóun bá ti miss bus yẹn, ẹ̀hẹ́n, á jẹ́ pé wàhálà ti tó wọn nìyẹn.
Ó tiẹ̀ ti dáa gan-an ni. I'm glad that you're back. So, ṣó ti rí bó ṣe wà yín sìn? Ẹ̀mí mi dè mí. Mo mọ̀ pé wọ́n tiẹ̀ o lè ṣiṣẹ́ èèyàn mẹ́rin.
Mommy!
Yes!
I can't kill me.
No, I won't kill you, my darling. But I will make sure that you oversee all these things. I need to have a very wide client base ní mainland yẹn so that ọjà máa move better. You're going to be in charge of that. You would have a meeting with them and then you let them know the plan for the mainland. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? So wàá sọ fún Dèjì wípé àwọn files yẹn kó drop ẹ̀ sórí table mi. I'll treat them when I come. And what does it do? Ẹ̀hẹ́n. Bá mi sọ fún manager. Kí ni vacancy ta fi síta yẹn kó yọ kúrò? Mommy is coming to join us. So I think that's about it. Ní mo ní kó yọ. Mommy máa, she will take that position. Ẹ̀hẹ́n. Then is there anything else?
Ṣé kò sí nǹkan tí ẹ fẹ́ kí n bá yín sọ fún accountant?
Ṣé ọ̀rọ̀ ti bí yẹn? No, àti yanjú ara wa. Àti sort it out. But ó náà files kan tó yẹ kó submit ní mo ní kókó sórí table mi, I will treat them when I come. Okay, ma. All right, thank you, my dear. Wọ́n aṣọ ìdílé o.
Tó má ti lọ, má ti lọ. Jọ, mo kàn fẹ́ pàkíyèsí kan tí mi rí.
Okay. No, go ahead.
Torí ìwọ ń tiẹ̀, àwọn dress sense ẹ̀, ó ti wà too flamboyant jù. Mo mọ̀ pé official thing ló ń ṣe as your PA. Ó yẹ kó máa wọ ọ̀kan tó wà official ni. Then the kind of body you have, tó bá ti lọ túlẹ̀ jù, á kàn di kẹ̀mbúyẹ̀rì ni. O gbọ́dọ̀ máa pack ara dáadáa so that wàá lè look official.
Ṣé o ti gbọ́ nǹkan táwọn daddy sọ? Even if it means me providing the funds so that you can change your wardrobe, I don't mind doing that, okay? All right, my dear. All right, good night.
Alright.
Yeah, bye.
Ló tún mi pẹ̀lú fọ́n tàbí from your own kí ni ló tún máa fún ló máa fi raṣọ.
Bí àbúrò lọmọ ìjẹ́ sí mi gbàgbé pé bóyá PA mi ni.
Mama.
I need to take care of them now, àbí?
Ẹ bọ̀ tí náà pé kó máa bá wọn jẹ́ ẹ̀. Ọmọ ẹ tó ń gbà ní ṣé kò gbowó ni? A máa ṣe máa manage owó ẹ̀, a máa ra aṣọ. Àwọn aṣọ tó ń ra ẹ̀ tó bá máa lọ sí àwọn bus corner àbí kí wọ́n pè kàtàǹgbà, á pìkà tó máa fit ẹ̀. Tó máa ṣe bí ìyá ńlá kan ni, wo bó ṣe ó fi kinní símú bí àlìmá ṣáàlìmá ni. Ṣé yẹ kó máa lo nǹkan símú? Then ṣorí irun tó wà lórí ẹ̀ yẹn, original human hair ni.
Mo mọ̀ kán ta close to 250 or ₦300,000. Ebi wọ ọ̀gá àlè, kí ló ṣe sórí? Owó bó ṣe wé African style tó dàbí ṣùkú tó bá àrùn tó fi kíní sí bíi Mọ́remí Àjàṣorò. African quality ni, African beauty ni.
Nǹkan choice oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
No, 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 má jẹ́ máa gbàrú nǹkan bẹ́ẹ̀. Then kíní pé kán drop vacancy yẹn, why?
Oh, I mean, mom mi ti ṣetán, so she can come and join me in my company.
As what?
Ó máa fill position general manager.
A whole general manager ni Wùmí tó ṣẹ̀ṣẹ̀ tán máa ṣe tó máa take position yẹn. Wọ́n ṣe business bẹ́ẹ̀ yẹn. In business, irú nǹkan bẹ́ẹ̀ wọ́n máa pè ní an upstart whose umbilical cord is not yet cut. Irú business tó máa ń sọ nípa pé 5 years experience tí wọ́n máa ń nìyẹn, ó ní reason now. Wàá ti ṣiṣẹ́ káàkiri in different departments, kó tó wá di pé o máa dé level yẹn.
You know, business science ló study. So she would be in my company and she will grow there.
Sorry, but in business, oh, it's not like that. It's settlement. Wàá jẹ́ kó mọ ẹ go through the normal process, the hard way. Then tó wọ́n máa fi débẹ̀, àmọ́ bó ṣe máa generalize everything. Nǹkan tèmi rò nìyẹn o. Àwọn ọmọ mi general manager lọ́hùn. Fún àwọn máa ṣe kọ́tọ̀kọ́tọ̀ ní kò lè dé. Àwọn máa kọ́ every day ni. Tí wọ́n bá tẹ̀ máa wọ iṣẹ́, wọ́n á kọ́ lọ ṣe wọ́n bí wọ́n ṣe ward round. Àkọ́kọ́ wà ní department ilé àṣìṣe ń bẹ̀ under somebody, under somebody, under somebody. That's why I need experience like that. You don't get it. I know not, it's not.
Is that ṣé bí ṣe feel correct ni?
Bí mo ṣe mọ̀ correct ni.
Adìyẹ ó mọ̀mọ́ tirẹ̀ kó sábẹ́. Ewúrẹ́ ó mọ̀mọ́ tirẹ̀ fún lọ́mú. Oh, why me, why me, why me? Ọkọ mọ́ mi mi, why me? Mr. Oppressor, ẹ ṣe lẹ́sọ̀lẹ́sọ̀. Oh, oh, yeah, why me, why me, why me? Ọkọ mọ́ mi mi, why me? Mr. Oppressor, ẹ ṣe lẹ́sọ̀lẹ́sọ̀. Hey, yeah. Kí mo rà nígbà yín, kí lẹ̀ṣẹ̀ mi, kí ni màá fi tẹ́yìn lọ́rùn, kí ni mo lè ṣe? Oh, mama mi, I wanna be a priority. Tell Mr. Gentleman, this ain't how to be a man. Oh, why me, why me, why me? Ọkọ mọ́ mi mi, why me? Mr. Oppressor, ẹ ṣe lẹ́sọ̀lẹ́sọ̀.
Ẹ ṣe wá bí.
Bẹ́ẹ̀ ni, mo dúró de Mr. Alákìjà ni.
Wọ́n ń tàn yín ni, wọ́n kàn fẹ́ gbowó lọ́wọ́ yín ni, because last 2 days a fi employ àwọn èèyàn tá a nídìí ń bíbá. Ẹ̀ ń wò mí, daddy mi lọ́nà bíbá.
Daddy yín ló ní bíbà.
Ewúrẹ́ mọ́mọ́ tirẹ̀ fún lọ́mú. Bá mi wọjà mi, kò lè dàbí ọlọ́jà. Bá mi nà mọ́ mi.
Ọmọ mi, báwo ni ṣàlàfíà ni? Èwo ló wá ṣe lọ́dọ̀ sìtá lọ́sàn-án gangan báyìí?
Ah, ẹ wá ń tẹ́ mi. Mo wáṣẹ́ lọ ni o. Mo ti rìn, ẹ̀mí ọ̀tá mi ti fẹ́ bọ́. Gbogbo ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní ro mí. Ibi fẹsẹ̀ ro mí dé. Mo ya bó bàtà, mo fọwọ́ kó bàtà mi méjèèjì, mo kàn fọwọ́ mu wọ bíbá ẹni níbi tó rẹ̀ mí dé. Ó ti rẹ̀ mí gan. Wo bí tí mo dẹ̀ ń wáṣẹ́ lọ. Oríṣiríṣi story ni mo kàn gbọ́. Àwọn ilé ìmọ̀ láwọn fẹ́ kó padà wá, àwọn fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Wọ́n ní ẹnìkan fẹ́ gbá wa ni. Different things, ó tiẹ̀ ti sú mi. Gba tí mo dẹ̀ rí pé ibi tí mo ti wá ṣe interview last tó jìnnà sọ́dọ̀ àǹtí Mojí, mo wá ní kí wọ́n kó máa bọ̀ ń bìbà pé so màá lè relax, màá lè jẹun because ó ti rẹ̀ mí gan.
Rẹ̀mí, ìgbà wo ló dé àǹtí mi? Ṣàlàfíà ni. Ẹ mọ̀ kó àlejò ọ̀sán gangan kẹ̀. Tàbí o. Ṣé wàá ẹjọ́ yóò oúnjẹ? Pẹ̀lẹ́. Ẹ bí mo ṣe bá ń bìbà yìí kò tiẹ̀ yà mí lẹ́nu náà torí mo wò pé kọ́ lè wá kí n. Àmọ́ nǹkan tí ẹ bá wa lẹ́nu ẹ̀ tá à ń sọ òun ló jẹ́ ìyàlẹ́nu fún mi. Ó ní òun ń wáṣẹ́ lọ. Ibi tóun ti ń wáṣẹ́ kiri tó ti rẹ̀ òun lòun ṣe wá fàdàgbé ètò rọ̀ sọ́dọ̀ yín bíbà. Ẹ jọ, iṣẹ́ kí ló ń wá kiri?
Ó ń wáṣẹ́ ni.
Ó ń wáṣẹ́.
Nǹkan tó sọ fún mi nìyẹn ìgbà tó dé, ó lóun wá aṣẹ́, ó lóun ti rìn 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 rìn, ó ti rẹ̀ òun.
Màmá ẹ̀ ń kọ́, kí ni màmá ẹ̀ ń ṣe tó fi ń wáṣẹ́? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ká tiẹ̀ sọ pé òkè o, òkè bóyá o fẹ́ ṣiṣẹ́, tó o bá tiẹ̀ fẹ́ ṣiṣẹ́, tó bá decide láti má ṣiṣẹ́, èyí ẹ̀ tó tán, o ò nídàá ti ṣe wàhálà. Tó bá tiẹ̀ wá wò pé kè ìwọ wá fẹ́ ṣe ọmọlúàbí, o fẹ́ ṣiṣẹ́, o fẹ́ dá gbogbo wàhálà yẹn dá yẹ. Iléeṣẹ́ ìyá tiẹ̀ ń kọ́, kí ló dé tó lè ṣiṣẹ́ mẹ́? Kí ló dé tó lè fún ẹ níṣẹ́ mẹ́ tó fi wá ń ṣe wàhálà kiri láti máa wáṣẹ́ kiri?
Àǹtí Rẹ̀mí, mummy sọ pé mi ò lè bá òun ṣiṣẹ́. Wọ́n ní pé kí n lọ wáṣẹ́ mi síwájú, pé kí n lọ gather experience, wípé tí bá ti gather experience tó máa jẹ́ kí n gbọ́n, pé àwọn ò lè fún mi ṣẹ̀ṣẹ̀. Mo dẹ̀ tiẹ̀ ti sọ fún wọn gbogbo stress tí mo ti ń go through all the while. Wọ́n ní pé kí n má worry, wọ́n ní tí màá ti ríṣẹ́ pé wàhálà tèmi nìyẹn. So I have to hustle.
Nǹkan tí sister mi sọ nìyẹn, ìpè kò jáde lọ, kò lọ gather experience kó tó lè ṣiṣẹ́ ní company àwọn.
Kúkú ríṣẹ́ lágbára Ọlọ́run.
Àti wá ń pọ̀rọ̀ yìí lówè, ó ti máa ń laronú kẹ̀. Kọ́mọ yìí kó máa wáṣẹ́ kiri, ìyá ẹ̀ dẹ̀ jókòó sínú ilé, òun máa rìn kiri nínú oòrùn.
Ṣé bó onígbàgbọ́? Lágbára Ọlọ́run máa ríṣẹ́, iṣẹ́ alálùbáríkà ló máa rí.
So, okay.
Ah, you were able to secure this.
Yeah, of course I Yeah.
This. Great. Good.
Okay, check those things. Sorry, boss. Your phone is ringing.
Hello, Remy?
Sister mi, ṣáyé lẹ̀ ń jẹ ìṣá? Ṣé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ṣó bójú mu?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kí ni nǹkan tẹ́ ẹ̀ ṣe? Ẹ bímọ ẹyọ kan, ẹ tọ́ tì.
Ah, ah. What's all this? What's this about? Kí ló ṣẹlẹ̀? Kí ló bá ṣẹlẹ̀ ní kò sọ? Look, I'm busy.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló dé tí ẹ ní ọkọ nílé tẹ wá ń fọwọ́ wà mí? Ṣé ọ̀wọ́n epo ni àbí ta ìrówó rà? Kí ló dé tẹ̀ ní ọmọ tẹ́ bí nínú yín lára náà? Kí ló dé tẹ̀ ń máa treat ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Láì ṣe pọ́mọ ọlọ́mọ ni àbọ́mọ àlè. Kí lọmọ ẹ ṣe fún yín? Ẹ jókòó síbẹ̀ yẹn nínú ọlá ńlá yín. Ọmọ yẹn dẹ̀ ń rìn kiri, ó ń dààmú káàkiri nínú òrùn, ó lóun wáṣẹ́ kiri. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe kí ló ń wá kiri? Iṣẹ́ kí ló ń wá kiri tẹ́ ẹ̀ lè fún tọmọ yẹn tó fi ń dààmú káàkiri? Kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ló dé tẹ̀ ń ṣọmọ yìí báyìí nàbí ẹni pé kò ń ṣọmọ bíbí inú yín ni?
Don't get it. What is wrong in that? Eh? Ẹni tó bá kàwé, tó graduate, tó serve, ẹ̀tọ́ ẹ̀ ní láti wá iṣẹ́, okay? Á wáṣẹ́, á dẹ̀ ríṣẹ́, that's it. What's wrong in that?
Ẹ kúrò ń bẹ̀ jàre. Irú ẹ̀kọ́ wo nìyẹn? Kò ń ṣe bó ṣe ń tọ́ ọmọ lẹ ṣe ń tọ́ ọmọ yìí. Ẹ má bínú. Wọn kì í tọ́ ọmọ báyìí. Ọwọ́ líle lẹ fi ń tọ́ ọmọ yìí náà. Kò lè tó yìí náà. Ayé ò lè tó yìí náà. Ayé àtijọ́ gan wọn fọwọ́ líle tó tó yìí. Wọn fi tọ́ wa. Kí ló dé? Tẹ̀dẹ̀ ní ọmọ lára, kò sí nǹkan tọ́mọ yẹn nídìí láyè tẹ́ fún. Kò sí nǹkan tó fẹ́ tẹ́ ṣe fún. Ẹ ṣé wọn máa ranjú, ẹ máa pariwo, ẹ máa ní lára. Kí ló ṣẹlẹ̀ náà? Ara ilé ló dẹ̀ bá yín mọ́ lámòdì. Òṣì làwọn ẹlòmíì máa bá yín wò náà.
I don't care nǹkan tára àta bá pè. Because ìwọ̀fà lẹ́nu, whatever they like, let them say. Nǹkan táyé bá sọ ẹ́ dà, wọ́n lọ́ máa fi bú ẹ tó bá dọ̀la. Very soon, wọ́n á ní ìyá ẹ̀ ló bàjẹ́, wọ́n á ní ìyá ẹ̀ ló ṣe kinní kan, nítorí pé ìyá ẹ̀ ní company ní kinní kan ṣe ṣẹlẹ̀. I don't need all that. Look, let me tell you, I am busy. In fact, I'm in a meeting. Okay? Màá bá ẹ sọ̀rọ̀ later.
Kò make sense now. Tẹ́wọ̀n ara ẹni bá yín sòtọ́rọ̀, èmi máa bá yín sòtọ́rọ̀. Nǹkan bẹ́ẹ̀ ṣe fọ́mọ yóò dáa. Kò dáa, kò bójú mu. Ah, kí ló lè tó yìí?
Please, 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 I've had enough. All right, later. Rẹ̀mí màmá pè later. Bye. Ah, what's wrong with this girl? Kí ló ṣe kí sister mi yìí ná? Eh?
Come.
Is it compulsory pé kí n fún Wùnmí níṣẹ́ ní company mi? Tell me.
Your only daughter.
Oh, yes.
Okay. Yeah.
Mo reason sí ọ̀rọ̀ yín, but maybe because of the situation ìlú táwa ṣe mọ́, like kò really ṣiṣẹ́ ní everywhere báyẹn lọ́ṣẹ̀ wò pé gbàtọ́ rẹ̀ pé ìyá tó bí wọn or something.
Deji, are you trying to blame me also? Are you blaming me?
No, I'm not. Mo kàn ń just trying to make you understand pé bóyá nǹkan tí ẹni tó ń bá yín sọ̀rọ̀ rò nìyẹn pé àìsíṣẹ́ ń ta, like ó sì lè, and tí ẹ bá gbàgbé mà, a sì ní vacant post o. Mo ṣọ́ọ̀bù ẹ rántí mà.
Deji, you can go back to your office. When I'm free, I'll call you.
Okay, there's one file I want to show you.
I don't want to see it, Deji. Go to your office. When I'm free, I'll call you. Before you start blaming me for what I don't understand.
Okay, ma, I'm sorry.
Kúnlé, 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 kò ṣe gan. Òkú gbogbo ìgbà mi.
Ẹ ṣé gan ni, Uncle Kúnlé.
Òun ló máa ń tètè àmì o. Báwo ni o máa ti kún ní báyìí ọjọ́ ẹni máa ń
Jọ sórí ọ̀rọ̀ daddy ẹ̀ mi ò ọ̀rọ̀ wọn ò ń yé mi gbà mí o. Ṣé o mọ̀ pé bàbá sick gan? Tí wọ́n bá wà lọ́sípítù, wọ́n máa sá kúrò lọ́sípítù ni. Because mo máa ń try láti bá wọn sọ̀rọ̀ náà pé health is wealth. Tí wọn ò bá dúró ẹ̀ wọ́n lọ́n fi.
Ẹ ṣé gan ni, Uncle Kúnlé. Nǹkan tẹ́ ń sọ yé mi. Ó kàn jẹ́ pé torí agbára tèmi fúnra mi ò ní ni. Ká ní pé mo ti níṣẹ́ lọ́wọ́ tí mo ti ń gbowó gidi ńsìn, má lè fún ara mi gbé wọn lọ sí hospital, ẹ mọ̀, wọ́n á take care wọn. Tó bá máa fi hospitalize wọn for a week, mo máa fún wọn ní treatment tó dáa.
Ta lẹ fẹ́ hospitalize?
Ara wọn.
Ta lẹ fẹ́ hospitalize?
Daddy, but you know that you need to treat yourself. You are not fine.
Mo mọ̀ pé ara mi ò yá, but nǹkan kan ló yẹ kó mọ̀. Ó yẹ kó mọ̀ pé mi ò lè máa sùn sílẹ̀ fún sickness. Tí n bá ń sùn sílẹ̀ fún, ó máa máa weigh mi down ní mi ò ní wà okay. Reason tí mo ṣe ń while away time tí mò ń jáde nìyẹn. Ó ti yẹ.
No, Dad, it's because gbogbo kínní àti treat ẹ once and for all. Tá bá ti treat ẹ, tẹ́ bá ti lè jókòó, ẹ̀yin ẹ̀kan ṣáà jókòó kan treat ẹ. It's just because èmi ò lówó, ká ní mo lówó ni. Èmi máa ṣe gbogbo kínní ilé ẹ̀kan náà. But ẹ tí ẹ ní jókòó sí hospital, ẹ tún nílò oògùn yín dáadáa.
Can you hear yourself? Torí wípé agbára ò sí lọ́wọ́ ẹ̀, torí pé ò tí ì ríṣẹ́ láti fi tọ́jú bàbá ẹ̀. Now ìyá ẹ̀ tágbára wà lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ refuse láti release agbára tó hold agbára tó gbágbára dání, kí ni nǹkan tá a fẹ́ ṣe? Ṣé torí pé mi ò wá lówó lọ́wọ́ ńsìn, mi ò ní lè lájò, mi ò ní lè mọ bí mo ṣe máa sa gbogbo ipá mi láti jáde láti lọ wá àwọn èèyàn tí wọ́n lè ràn mí lọ́wọ́ kí wọ́n lè bá mi ran ọmọ mi lọ́wọ́ lọ? Now tó bá yẹ pé mo jókòó kalẹ̀ ni, ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ pé mo bá sọ̀rọ̀ ṣẹ́ yẹn, Uncle Debo, mo ti lọ bá, ó sọ fún mi pé tó bá ti di Monday ká wá fún final meeting, kí ìwọ náà kó tẹ̀lé mi kájọ wá, á seal everything, wọ́n á fún ẹ níṣẹ́ straight away láti Monday lọ.
Uncle Debo. Are you serious?
Yes, I'm serious.
Iṣẹ́ gidi.
Iṣẹ́ gidi tó máa tún ní good salary nínú.
Oh my God. Oh, Daddy.
I'll be fine.
I love you, Dad.
Mommy! Mommy! Oh, mommy! Oh, mommy, wait, mommy! Eh?
What is it? Kí ló ṣẹlẹ̀?
I have terrible news.
Terrible news. About what? What happened to him?
He's dead. Your dad is dead. I was God. Sorry, baby. I'm so sorry. I'm so sorry.
No.
I'm so sorry. No. I'm so sorry, baby. I'm so sorry. I'm so sorry. I'm so sorry.
Rẹ̀mí, abẹ́rẹ́ pé àgbẹ́kẹ̀lé mi ti wá já sásán báyìí. Ẹ̀gbọ́n mi ò yá sí mi. Daddy mi tún ti sọ pé táwọn bá kúrò lórí sick bed, àwọn máa sá gbogbo ipá àwọn láti rí pé àwọn bá mi ríṣẹ́. Daddy mi ni ó máa kúrò lórí sick bed tó ti fòṣọ́lẹ̀ tó kú yìí. Àti Rẹ̀mí, where do I start from? Where? Kí ló dé tí life mi tiẹ̀ wá rí báyìí? Kí ló dé ṣe mi nìkan ni? I'm just tired of everything.
Ó ti tó, ti tó, ti tó, ti tó, ti tó, ti tó. Ah, ó ti tó. Ẹ mọ́mí mi, tó bá ń sunkún, tó ń sunkún, tó ń sunkún báyìí, ó ń bà mí inú jẹ́ ni. Ó máa bà mí inú jẹ́ ni. Bí mo ṣe ń rí ẹ tó ń sunkún yìí, mi ò wá òkè. Inú mi ò dùn. Okay? Ọlọ́run ò ní jẹ́ kágbẹ́kẹ̀lé ẹ̀ kó já sásán. Ṣó ti gbọ́? Ètò dà báyìí, òun lọ́lọ́run máa ṣe. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó kó yọ́ Ọlọ́run ọba.
Nítorí mi kí ló jẹ́ kó rí mi ní gbogbo ẹ̀ máa dálé?
Ah,
Why is it always like this?
my it's okay, please. Má sọ̀rọ̀ òdì bẹ́ẹ̀, ṣó ti gbọ́? Ayé dáadáa ló wá. Mo fẹ́ kó ní sùúrù, ṣó ti gbọ́? Pẹ̀lẹ́, kó lè kó àtẹ̀mọ́ra. Please, everything will be fine, I'm very sure. Ṣó ti gbọ́? It's okay. Má worry. Nípa tòṣẹ́, I'm doing something about it very soon. Very, very soon. Wàá rí ṣe, ṣùgbọ́n please, please, ṣó ti gbọ́? Ṣó ti gbọ́? Má sunkún mọ́, ṣó ti gbọ́? Má sunkún mọ́.
Ọmọ ẹ̀lẹ̀, èwo ló ń ṣe ní irú bíi ṣó ní sáìtì ń bí ní àyíbáwò àbí bí ọ̀n dúró dè hàn? Ẹ ò sọ̀rọ̀ ni ẹgbà àbójú ni mo bá sọ̀rọ̀ jù.
Get inside.
Inside the car. Yes. Inside the car. Ah! Inside the car. Ó ṣì ẹ ó ṣì ẹrù wà bẹ́ẹ̀, ó kẹ́rù síbẹ̀ ni. Ẹ jẹ́ kọ́ máa ṣí mẹ́rẹ̀. Kí wọlé ni àbí ẹ̀yin lè máa lọ pẹ̀lú mọ́tò.
Get inside.
One biliki, one beer. He just wants to milk you dry. Mama, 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 open up your eyes. Oh, why me, why me, why me? Oh, come on, me, why me? Mr. Oppressor, ẹ ṣe lẹ́sọ̀lẹ́sọ̀. Oh, I'm telling you, why me, why me, why me? Oh, come on, me, why me? Oh, Mr. Oppressor, ẹ ṣe lẹ́sọ̀lẹ́sọ̀. Eh, yeah. Oh, ọkọ mọ́mì mi, ọkọ mọ́mì mi.
Kí wàá gbìyànjú láti jẹta kí wọ́n má gẹ̀ẹ́ta. Yóò wà wọ́n ló fẹ́ gbà. Where is he? Omi sí òun ṣá.
Don't tell me what you need. What do you need from me? Share my money you want. Share my money you need. Tell me what you want. Tell me what you want. Oh, Ìlara, ìlara, ìlara. Tó bá jẹ́ ìwọ ni màá fẹ́. I will choose only you, baby. Tó bá jẹ́ ìwọ ni màá fẹ́.
I will choose only you, only you, only you. What do you want?
What's the problem?
You better tell me what you need.
Kí ló ṣe yín? Of course, ẹ̀yin náà mọ̀ pé ó sick. You're just not saying it.
Don't worry, my dear. I'll be fine.
No, you're not fine. What is it? Ẹ bá mi sọ̀rọ̀ now.
Ẹnjìnìá Babalọlá, mo fẹ́ kó fọkàn ẹ̀ balẹ̀. A ò bá tìjà wa rárá. Sórí gbogbo company Mrs. Fadahunsi tó ti tà, gbogbo ilé tó ti tà mọ́ lórí, gbogbo ẹ̀ pátápátá la ní information ẹ̀ lọ́wọ́.
Ẹ jọ̀ọ́ tó lọ tó bá yẹ pé nítorí ẹ lè ṣe mú mi, mo ṣetán láti cooperate. I can give you 50% of everything pátápátá. In fact, màá fún yín ní 60 or even 70 or even 80.
Hold it. Sórí gbogbo yẹn àjẹmọ́nú títí ẹni, a dẹ̀ ready láti gbà lọ́wọ́ ẹ̀ rárá. Òṣìṣẹ́ débẹ̀ ni. Bọ́tún kankan ló máa ṣe fún wa. Kò yẹ. 20 million péré làwa gan fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ìwọ ló dẹ̀ máa ṣiṣẹ́ yẹn jáde.
20 million. Ah, báwo mo ṣe? Ó ti yé mi, ó ti yé mi, mo understand.
Yeah, I'll put you through a phone call. O máa bá sọ̀rọ̀, o máa jẹ́ kó mọ ìpa àti kidnap ẹ̀.
Kí your phone is ringing.
Hello?
Ta ni yẹn?
Your wife.
Hello, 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 hello dear. Babalọlá ló sọ̀rọ̀.
Ṣó fẹ́ pa mí ni ìwọ ọmọkùnrin yìí? Where have you been?
Wọ́n ti kidnap mi o. Wọ́n kidnap mi níbi ẹ mi ò mọ ibẹ̀ wọ́n.
Eh?
Hello.
Eh? Who is this?
Yeah, òun Babalọ́lá ló gbọ́ yẹn. Now I want you to listen to me. A fún ẹ ní 72 hours péré láti fi provide ₦20 million.
20 kini?
Failure to do this, and tó bá dẹ̀ feel pé o lè involve àwọn ọlọ́pàá nínú ọ̀rọ̀ yìí, òkú ẹ̀ ló máa rí, a dẹ̀ máa pa ìwọ gan, a dẹ̀ tún máa pa ọmọ ẹ̀.
Hello? Hello? Hello?
What is it?
Eh? Eh? Hello? Eh? Yeah. Okay. Ẹ wá.
Ṣáà lè lọ sẹ́mínà lọ́dún yìí.
Deji.
Of course, I'm alone now.
Kí ló what were you telling me? Kí ló ń sọ náà? What tó ń sọ òye mi. What were you saying?
Yeah, same thing tí mo sọ fún yín lórí fóònù náà ni mà.
Mo ní ìdánwò. Òun wá sọ fún mi pé 6.5. Like, are you serious?
Kò kí n ṣe fault mi mà. Ẹ̀yin ń gbowó lọ́wọ́ mi and mostly uncle máa ń gbowó all the time.
Ah, ẹ gbà mí. Ọkùnrin náà ń gbowó.
And mo dẹ̀ máa ń sọ fún yín gbogbo ìgbà yín náà lẹ́ni kí n máa query wọn or kí n máa béèrè anything because like tí n máa query wọn, ẹ̀yin ni mò ń query.
Ọ̀rọ̀ rírùn ló ń sọ lẹ́nu ẹ̀. Ọ̀rọ̀ rírùn ló ń sọ lẹ́nu ẹ̀. I employed you as an accountant so that you will be accountable to the money coming in and out of my company. You are the accountant. Account!
I understand, ma.
What are you saying?
But you're the boss, man. Anything tẹ́ bá sọ ni mo máa tẹ̀lé ma.
Oh my God. I need 20 million naira. You can't be telling me you have 6.5. I need 20 million naira.
Boss, kò síbi tí mo ti fẹ́ rí ₦20 million. Iye tó kù nínú account company ni mo ṣàlàyé fún yín.
Yeah, mo gbé.
Àwọn uncle máa ń mú owó gan. Ẹ̀yin náà dẹ̀ lẹ́ni kí n máa kọ́ fún wọn.
Yeah. Mo gbé, mo gbé, mo dáràn.
Yes.
Ẹ ti jẹ mí rùn.
No, at all, at all, ma.
Ẹ ti jẹ mí rùn.
Mi ò jẹ́ No, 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 no.
Ẹ ti jẹ mí rùn. Ẹ ti bà company jẹ́.
At all, kò kí ń ṣe mi ma.
Ah, mo gbé.
Ọ̀dà tẹ fún mi ni mò ń tẹ̀lé, kò ń ṣe mi.
Ìyá jẹ mí.
Kò kí ń ṣe mi.
Mo gbé o. Okay, so mo ní spend ₦20 million. Mo ní 20.
He asks money all the time.
Ah, ẹ so kí ló máa ṣẹlẹ̀ sí?
Mi mọ anything tó a lè ṣe mà tẹ́ bá ní kí n wọ́ balance tó kù.
Máa wọ̀ ọkọ̀ ẹ̀ pé nǹkan máa worst jù báyìí lọ mà.
You're mad! You are sick! Meet me in my office right now. Right now! Now!
Again? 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 I don't know. I don't know. Ah, what is going on now? See me in my office. See me in my office. Ah, am I the one spending the money? I don't get.
Ó ga gan-an.
Ah. Ìwọ tí lọ́gàá ẹ̀ jáde.
Mi ò tẹ̀lé wọn o.
Ṣé kò sí o? Àbẹ́yìn náà ti rí red light.
Mr. Deji, kí ló ń ṣe ọ̀gá yín gangan?
Tó ń ṣọ̀gá wa, ọ̀gá gbogbo wa.
Kí ló ń ṣe wọn gangan?
Nǹkan tó ń ṣe ọ̀gá wa pọ̀. Yeah, because látilẹ̀ ni mo ti wọ́n nu wọn, mo ti wọ́n nu wọn time without number pé ọ̀nà tẹ̀ ń tọ̀ yìí ọ̀nà parun ni. Mo jẹ́ kí wọ́n understand pé man tí wọ́n ń tẹ̀lé yẹn ìdún ní kó máa mẹ̀jẹ̀ wọn gbẹ. Ó ti mọ̀ ọ̀gá gan báyìí sí náà lórí ẹ̀ ti affect company. Ṣé kí n má parọ́ fún yín? Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo yín tẹ̀sí wọn ìṣó tẹ̀rí wọ̀ ó ṣe máa rò. Because salary ò sure fún anybody mọ́. Yeah, kò ń ṣe salary oṣù kan o, salary 3, 4, 5, 6 months kò sure for anybody báyìí.
Ọ̀gá, ṣé ń ṣeré lábẹ́ serious?
Mo fi rí ẹ̀fẹ̀ ṣeré lánàá.
Kí ló máa wá ṣẹlẹ̀ báyìí?
Tó máa ṣẹlẹ̀ ń bọ̀ jàre.
Ọ̀rọ̀ tẹ́sọ̀kalẹ̀ yìí náà ni.
O a máa lọ́pọ̀ wọn àgbààgbà ni kí wọ́n bá wa sọ kalẹ̀.
Àwọn àgbààgbà.
Because ó ń béèrè lọ́wọ́ mi pé kí ló máa wá ṣẹlẹ̀ báyìí. Ọjọ́ máa yẹ kí n kanra mọ́ ẹ.
Kí lèmi máa wá máa jẹ?
Kí ni wàá máa jẹ àbí kí ni màámi máa jẹ? Ṣé kí n advice yín gbogbo yín ẹ jẹ́ gbìyànjú láti tètè máa lọ wáṣẹ́ bóyá kí ẹ lọ wáṣẹ́ sílé epo. Èmi bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, as a matter of fact, mo ti ní phobia fún iṣẹ́ company tí mo ṣe wà ní sí PR ni mo fẹ́ máa lọ ṣe. Yeah, mo máa sọ táìnù àti button shirt, round neck ni màá máa lọ wọ̀.
Ó ti tó yẹn lọ.
Tí n bá ṣe ń gbowó oṣù ni màá tún máa jó, so màá máa fi yẹn gbérònù kúrò lára.
Ọ̀gá, mi mà ti gbowó last month.
Oh.
Wọ́n lọ ní gbowó oṣù 6, òun sanwó oṣù last month.
Tí àǹfààní bá wà fọ́gà lọ́wọ́ ẹ̀, wọ́n á yáwó lọ́wọ́ mi, bọ́ mi ò lè yá wọn.
Rẹ̀mílẹ́kún, ó mí ní nǹkan tó ń sọ yìí.
Ṣe àrí bọ́ ṣe ń yà yín lẹ́nu, bẹ́ẹ̀ ló ṣe yẹ̀mí náà lẹ́nu. Ìgbà tó ṣe kọ́kọ́ sọ, mo kọ́kọ́ rò pé wọ́n ń ṣàwàdà ni. Àfi bí ìgbà tó àfi bí wọ́n bọ́dẹ̀ síríọ̀sì lórí ẹ̀, mo pé kí n jọ kí n wá yá wọn lówó. Mo fún wa wò pé òkè, kí ni nǹkan tẹ́ fẹ́ fowó ṣe? Mo dẹ̀ ń bí wọ́n, wọn ò máa dáhùn.
Kó yá àwọn lówó.
Wọn ò jẹ́wọ́. Mo ń wò pé ṣé kò ń ṣe pé ẹ̀gbọ́n yìí ti lọ yá owó ní ibì kan tó wá dogun sí lọ́rùn àbí tó di gbèsè sí lọ́rùn.
Kí ló fẹ́ fowó ṣe? Ó ní kó yá àwọn lówó.
Ó sú mi o, èmi ò mọ nǹkan tó fẹ́ fàdúró owó tó tó yẹn ṣe o. Èmi ò dẹ̀ lówó kankan nípamọ́ débi tí màá sọ pé òkè bóyá kí n yá wọn. Ọkàn wọn ò dẹ̀ balẹ̀ lórí ọ̀rọ̀ owó tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ó máa fẹ́ kó tẹ̀ nínú dáadáa, kó béèrè nǹkan tó fẹ́ fowó ṣe.
Ẹ mọ nǹkan, bóyá kẹ́yìn pè wọ́n kẹ̀bí wọn, ẹ mọ̀ gbàgbàlagbà ni tó bá ń tijú èmi, ọ̀hún lè tijú ẹ̀yin, bóyá wọ́n máa jẹ́wọ́ fún yín.
Kò fi ọ̀rọ̀ lọ̀ mí. Ká ló fi ọ̀rọ̀ lọ̀ mí ni màá béèrè lọ́wọ́ ẹ̀ kí ló fẹ́ fowó ṣe. Ìwọ ló máa lọ bá, ló máa tẹ̀ inú ọ kó pè é kó béèrè lọ́wọ́ ẹ̀ nǹkan tó fẹ́ fowó ṣe. Tàbí
Kódà kò sí wàhálà.
Try kó pè kó béèrè nǹkan tó fẹ́ fowó ṣe.
Màá tún bí wọ́n. Kò sí wàhálà.
Auntie.
Yes, my dear.
Me, I'm set to go.
Oh, really?
Yeah. Màá tó rí some other time.
All right.
But please, please, ẹ má gbàgbé contract tí mo sọ fún yín.
Oh, that. Don't worry. I'll just give you a call and we'll sort it all out. All right, my dear.
I love you. Take care, baby.
Àbúrò mi, nǹkan tó bá ń dùn ló máa ń pọ̀ lọ́wọ́ ẹ̀. Give me this money. I mean, how much is this millions tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ now? And it's not as if èmi gan ò ní owó lọ́wọ́. But I don't have enough. Torí ẹ̀ mo ṣe ní kó fún mi kí lè fi kún kí lè ṣe kọ́ tí mo fẹ́ ṣe. Mi ì mọ nǹkan tó ń ṣe account officer mi. I've been asking him for this money and he's interested in knowing what I want to use the money for. Can you beat that? My own money.
Ẹ bọ̀ tẹ ní sùúrù, kí ni nǹkan tẹ fẹ́ ṣe? Tẹ fẹ́ fowó ṣe tó le tó ìtọ́ ẹ̀ lè sọ síta.
It's a personal thing. It's a personal thing. And I'm at a crossroad. I need to have this thing sorted. Just give me the money. Eh? Is it that oh, trust me money?
Mommy, Phone yẹn ring ma.
Yes. Hello?
My dear, wo torí Ọlọ́run, ó dé jọ. Ó dé wá wíwá torí Ọlọ́run, má jẹ́ kó pa mí. Jọ torí Ọlọ́run, má jẹ́ kó pa mí. Ẹ ti ń pẹ́ jù.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, owó yẹn gangan gangan ni mò ń arrange fún lọ́wọ́ báyìí.
Well, ìyẹn ń ṣe problem. O ò ní àbí ẹlẹ́kan ń polówó nìyẹn.
Ẹ
Màá sọ bí tá a máa drop òkú ẹ̀sìn fún ẹ, ṣùgbọ́n kíwọ náà kò dẹ̀ má sun àsùnpara, à ń bọ̀.
Ṣùgbọ́n èyí tó kọ́ sọ yẹn, ó clear sí ẹ̀ àbí? Bọ́ọ̀dì tèmi nìyẹn o. The second one, wọ́n ní kó má sọ àsùnpara o. Wọ́n pa wọn náà. Ó dé jọ torí Ọlọ́run, ṣàánú mi.
Òótọ́ ọ̀rọ̀ náà ti sọ fún ẹ. You have just 24 hours.
Níbo? Ah, ẹ dúró, mọ̀ bọ̀. Dúró, dúró, gbà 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 gbà. Send the money to my account, okay? Send it.
Ẹ gbà mí kẹ́.
One biliki, one beer. He just wants to milk you dry. Mama, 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 open up your eyes. Oh, why me, why me, why me? Oh, come on, me, why me? Mr. Oppressor, ẹ ṣe lẹ́sọ̀lẹ́sọ̀. Oh, I'm telling you, why me, why me, why me? Oh, come on, me, why me? Oh, Mr. Oppressor, ẹ ṣe lẹ́sọ̀lẹ́sọ̀, eh, yeah.
Engineer Akinwumi. Ọmọ mi, what are you doing here? Babalola, what's going on?
No, it's all right, madam. Just calm down. If you move closer, I will explain better. Ẹ má bọ̀. Ẹ calm down, madam. It's okay. Hmm? It's all right. It's all right, madam. If you just put this one down, please. Ẹ má bẹ̀rù. It's all right. It's okay. Madam, I'm not trying to disrespect your husband in any stretch. But arákùnrin yóò ṣọkọ yìí. Yeah. Kò sí èèyàn gidi kankan lára ẹranko pátápátá yìí. Kò yẹ kọ́rọ̀ yìí really kàn mí. But I'm like a family to you. Ibi tí wọ́n bá dẹ̀ ti ń jẹun, èmi ò kì í fẹ́ kí bẹ́ẹ̀ bàjẹ́. Ṣé mo pé company ó yẹ ẹyọkan tó kù sí yín lọ́wọ́ tèmi mọ̀ sí? Ǹjẹ́ ọmọkùnrin ti tà? It's all right now, it's all right. Ó ti tà á, but thanks to God, èmi ni mo arrange owó àti rà lọ́wọ́ ẹ̀. Okay. It's all right, it's all right. It's all right. It's all right. Ṣé mo pé civil engineer ni mí? Then few of us ta ní current certificate lọ́wọ́, akóra wa jọ, a máa ń pàdé ní club every weekend. Ibẹ̀ ni mo ti gbọ́ ọmọkùnrin ti float company kó fẹ́ ta. Then pẹ̀lú àwọn nǹkan tí mo ti máa ń gbọ́ tẹ́lẹ̀ rí tẹ́lẹ̀ náà, ó mọ̀ pé mo ṣì ní existing job pẹ̀lú yín tí mi ò tí ì parí. Ṣé máa fẹ́ ta company kí n má mọ̀ pa yìí?
Rárá.
Mo wá arrange owó, mo ra company yẹn for cake. Mo wá wò pé ìgbésẹ̀ wo ni mo lè gbé, mo wá lọ rí accountant.
Yeah, I mean, I really forget it, right? Like, crisis báwo?
Okay. Ṣé volume tí cash fi ń jáde ṣó ń padà wọlé bẹ́ẹ̀ ṣá?
Yes, you're right. But ẹ má worry, à ń ṣiṣẹ́ lórí yẹn already, gbogbo yẹn máa stop.
Ẹ̀kọ́ wò pé kí ló kàn mí, kí ni mo ń try àti ṣe.
Yeah, I'm confused.
Yeah, because ibi tí wọ́n bá ti ń jẹ kò ní fẹ́ kí bẹ́ẹ̀ bàjẹ́.
Of course.
Would you believe me tí n bá sọ pé wọ́n ti ta lè ṣe yín?
Sorry, come again, sir.
This company has been sold.
Sold? How come? Like, how? Like, sorry. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe jẹ́, báwo ló ṣe ṣẹlẹ̀, ta ló ta company? And, sorry, báwo lẹ̀yin ṣe mọ̀?
Ṣé mo pé civil engineer ni mí?
Yes, I know.
Àwa tá a dẹ̀ wà current certified, a ní club tá a máa ń ṣe. We hang out together probably once in a week. Ibẹ̀ náà ti discuss ẹ̀ tí mo ti gbọ́. In fact, tó bá máa fi dọ̀la ló pé 45 days tó ti cash in lórí company. Ọlọ́pàá ẹ̀ gangan ni.
Oh my God. This is a big problem. Because àwọn èèyàn tẹ́bí máa pa máa pọ̀ gan.
Exactly.
Àwọn èèyàn tó máa jìyà máa pọ̀ gan. Ṣé látọrí gateman láti fẹ́ bẹ̀rẹ̀ ní lórí àwọn drivers, lórí àwọn PAs, títí kan wá gan ìjọ, kí ni mọ́mísí mi máa jẹ? Kí ni mọ́mísí mi máa jẹ báyìí? Ah! Ọlọ́run, ẹ jọ̀ọ́, ṣé kò sí like kò, sorry, can you help us? Like, ṣé ó ní ṣọ́nà tẹ̀lé gbà láti lè stop kínní?
Yeah, ó lọ́nà tá a lè gbà, but it's just gonna take a longer time.
Can you just do something about it, please? Help her out.
Ọlọ́run á fún wa ṣe.
Ah, I'll be so happy.
Mo kàn ní kí mi jẹ́ kẹ́ ẹ. Ẹ kò lẹ́mi sọmọ́ wù mí.
Ẹ ṣe gan ni sir.
Ṣé ẹ find it difficult àti mọ́ rí báyìí ṣá?
Not at all. Ẹ wo, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí ẹ̀ ń bá mi sọ lórí fún, ẹ jọ̀ọ́, ṣé ẹnjìnìà Babalọlá lè wà that heartless? Ṣé wọ́n lè burú tó tó bẹ́ẹ̀ yẹn láti ṣàdúró nǹkan bẹ́ẹ̀ yẹn fún mọ́mì? Mọ́mì tó love wọn wholeheartedly.
In fact, ó burú jù bẹ́ẹ̀ lọ. Ó burú jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí màá rí àwọn document yẹn lọ́wọ́ ẹ̀, mo rí i pé ó ní right àti tà. Tí n bá jágbà bí mo ṣe jágbà yẹn, ta ló mọ owó ẹni tó máa lọ kó sí? And that could be very, very disastrous.
Okay, gbogbo tó ti wá rí bẹ́ẹ̀, ṣe jẹ́ ká tètè involve ọlọ́pàá.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀. Tá a bá involve ọlọ́pàá, ó máa jábọ̀. Mọ́mísí yóò dẹ̀ ní mọ orú ẹranko tó ń gbé ní èèyàn táwọn pè lọ́kọ̀.
Okay, kí la máa wá ṣe báyìí?
Kò sí nǹkan tá a máa ṣe. Mo ti arrange àwọn àbúrò mi kan halẹ̀ mọ́, kan extract àwọn informations kan lọ́wọ́ ẹ̀. Ìyẹn ni mọ́mísí yín máa fi wà ní the same page pẹ̀lú wa.
Ṣé lè sọ pé ìyẹn ò ní lẹ́yìn báyìí?
Not at all, not at all. It's well planned.
Torí mi fẹ́ káwọn ẹni ẹlẹ́ni sí wàhálà.
Kò ní lẹ́yìn. Not at all. It's well planned and well arranged. And let me burst your bubble. Ǹjẹ́ mo pé má ní marry?
Married. Well, to be honest with you, èmi ò feel pé máa yàn ò ti máa rí rí bóyá ó ti bímọ síbì kan rí. Mọ́mì ló wà, bóyá àwọn ní ojú wọn ti di pẹ̀lú ìfẹ́, but not me. Sincerely, mo ti rò ó dáadáa. Nǹkan kan tí mo kàn mọ̀ ni pé he's single at the moment. Bóyá ó ti wà divorced or something. So I won't be too shocked tẹ́ bá sọ pé wọ́n ti.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ó ti send ìyàwó àtọmọ lọ sí Venice in Italy.
He's presently married?
I'm telling you.
Married?
Bẹ́ẹ̀ ni.
That's been wicked. Ẹ̀yin lè mọ gbogbo eléyìí ẹ̀dẹ̀ sàn kankan fún mi.
Sherry, kò sígbà tí mo bá try láti inform yín nípa nǹkan tí ó ń ṣẹlẹ̀, ẹ kí n wo ọ̀dọ̀ mi rárá. Ẹ dẹ̀ mọ̀ pé díẹ̀ nìkan tí mo lè ṣe.
Ah! Ládùúrú gbogbo nǹkan tí mọ́mì ṣe fún máa yín, ládùúrú gbogbo ìfẹ́ tí mọ́mì fi bá máa yín lò. Mọ́mì mama treats me just because of this man. She loved him with all of her. Everything ni wọ́n fi love mine. So this, oh, so no. I've been saying it from the beginning, but my mom would not just listen. Mo ti rí pé this man is up to something. Mi ò ní gbọ́. Ah. But ẹ má bínú. Nísìnyí tẹ́ wá sọ pé ẹ ti ra company, ẹ ti send owó sí wọn. Ṣé tí a bá tiẹ̀, I don't know, Ṣé máa wá forfeit owó yín ní tẹ́ bá, because you said you're willing to return the company to my mom. Adúrú owó yẹn, mi ò mọ iye tẹ́ta precisely, but ṣe máa let go of that money?
Èmi mo mọ nǹkan tí mò ń ṣe. Èmi lè ta parí transaction yìí, mo petition deal, mo petition immediately ni. So nǹkan tó ń ṣe ni pé wọ́n put lien on that account. Tó bá débẹ̀, kò lè access ṣíṣì. So nígbà tí gbogbo tí nǹkan bá dẹ̀ ti fi ojú hàn, èmi àti mumsy á padà lọ sí bank pé òkè o, bó ṣe rí bó ṣe rí, leave the lien of the account, then I can my money.
I return your money. Oh, good. Thank you so much.
So win-win situation, I just want to make sure your mom has been fantastic to me in the past.
Thank you so much.
It's all right. Yeah, it's all right. No, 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 no.
Babalola, wo me now. Tell me it's not true. Ó ṣàgbọ́ gbogbo ọ̀rọ̀ kàbìtì tó ń sọ, ó dé sọ pé ló ń pa.
Wọ́n ní kẹ́ sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀, ẹ̀ ní lè sọ kankan.
Kò ní lè sọ̀rọ̀ mọ́.
Ah! Ah! Oh God. Mommy, you knew all this and you couldn't tell me. Kí ló dé tó sọ fún mi?
Bí mo ṣe ń sọ̀rọ̀, madam, ṣe rí àwọn tẹ̀rí ọmọ onílé ọmọ ọlọ́nà ni wọ́n. Èmi àtọmọ yín la jọ kì pé kán arrange bó ṣe máa mọ́kùnrin pamọ́ tó máa lè sọ tẹnu ẹ̀. Ẹ̀ bá má lè rí mú lọ́rọ̀ ọbẹ̀ ṣe rí mú yìí. This your 20 million naira, mi ò bẹ́ ṣe arrange ẹ̀ dá padà lọ síbi tẹ́ ti gbé. Company yín save o. I bought it for king. Tí gbogbo ìtòhùn ìbá tán lẹ̀, madam, we sit and talk about it the way you I'll give you your documents. Hmm?
Babalola, lẹ́yìn gbogbo nǹkan tí mo ṣe fún ẹ. Mummy, mummy, mummy. Ah! Ìwọ ọmọkùnrin yìí, èmi ń daṣọ bò ẹ́, ìwọ fẹ́ tú mi sí hòhò. Ó fẹ́ tú mi sí hòhò, ó fẹ́ bayé mi jẹ́ lẹ́yìn tó ti dàrú èmi àti ọmọ mi rú. Is this how you pay me back? Look at me, I'm talking to you, look at me. Ah, mo fà ẹ́ lọ́nà lọ́wọ́, ìyá jẹ́ òní bọ́nú ẹ̀. Ah!
Adìyẹ ó mọ̀mọ́ tirẹ̀ kó sábẹ́. Ewúrẹ́ ó mọ̀mọ́ tirẹ̀ fún lọ́mú. Oh, why me, why me, why me? Ọkọ mọ́ mi mi.
Ẹ bá mi bẹ̀ ẹ́. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́. Kódà mo ti ṣẹ̀ ẹlẹ́dàá ẹ̀. Àmọ́ ṣé ìyá lè bímọ kó má fẹ́ràn ọmọ ni? Mo fẹ́ràn ọmọ mi, mo fẹ́ràn ẹ gidi gan. Ah, mo dẹ̀ fẹ́ràn ẹ o, mo fẹ́ràn ẹ wo. Kó má dàbẹ̀ pé ẹ ṣe mọ̀ pé mo lọ kẹ́ pé mo kẹjù káyé má lọ bàjẹ́ ni mo ṣe ní.
Wo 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 wo, ṣé o fẹ́ gbọ́? Ọ̀rọ̀ tèmi fẹ́ bẹ́ẹ̀ sọ, ọ̀rọ̀ gidi ni. Ìgbà yìí láàárọ̀ rẹ tí arúgbó rẹ sunkún gbálé. Ṣé àsìkò tó yẹ kó ṣe máa sọ pé onífẹ̀ẹ́ ọmọ ẹ, o ṣe kinní kan, o ṣe gbàkà ògùn dúró, kí ló ń jó ẹ lọ́wọ́ gan tó fi dólẹ̀? Nínú ẹbí yìí, ìwọ nìkan ni gbogbo wa ń wò lójú. Ẹni tí Ọlọ́run ọba gbà fún, táwa náà sì gbà fún ọ, gbogbo nǹkan Ọlọ́run fi dùn ẹ́ nínú. Pé èèyàn lówó láàárọ̀ ọjọ́, Ọlọ́run fún ọ. Pé èèyàn ní gbogbo nǹkan láàárọ̀ ọjọ́, gbogbo ẹ̀ lọ́lọ́run ọba fi fún ọ. O tún bí ọmọ ní early stage of your life. Ṣe bóun ni? Kí ló wá dé? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọmọ yìí tó sọ fún mi, ó ní àìbìkítà ẹ ló ṣe ikú pa bàbá òun láìpẹ́ ọjọ́. Kí ló wá dé? Ọwá sọ̀rọ̀ ẹ̀dí agbọ́kọ̀lérí, òun farúgbó ọjọ́, òfin kọkùnrin kiri, ọgbọ́kùnrin ó gbé lórí báyìí, kódà gbó tó gbé símú. Kí ló dé? Ìyẹn náà á rí yẹn níjọ́ máa rí yẹn náà ló kórògbọ̀n sí gbogbo, ló kórògbọ̀n ságbọ̀n, àtún àgàpá báyìí nínú ọkọ̀ lọ́kọ̀. Ẹ́ ọmọ àlè òrògùn ológun dẹ̀bi tẹ̀yàtì, a máa kọ̀ǹtú ẹ nígbà tí ò ti sí owó rí, tí ò ní rú ẹ nínú rẹ̀. Ó rí pé olówó oní gbogbo ẹ̀dán, ó wá débi tẹ̀yà, Àwọn máa ṣe báyìí. A máa ya arúgbó ìwọ náà kó jẹ, o tẹ̀lé, o gbàgbé ọmọ bíbí inú ẹ̀ náà kọ́ bí igi àkọsẹ́ rẹ̀, o gbàgbé ẹ̀. Ẹ́ lónà tí o bá ṣe pé ọmọ yìí ó jọ ọmọ oníbi rè, ọmọ tí a bí tó tún wá tún rẹ̀ bí. Gbogbo kọ́mpìnì tó jogún kalẹ̀ tí ọmọ àlè tó fẹ́ jogún tó fẹ́ jẹ gàba lórí ẹ̀, tí o bá ṣe pọ́lọ́ fún ní ọpọlọ wisdom gidi tó fi take over, tó bẹ dúró tì gẹ́gẹ́ bíi tìyá ẹ̀. Ẹ jọ kí làbá dúró tì í sin rẹ̀? Ìwọ gan kí lọ́ọ́ bàbá dúró tì í sin tó bá gbẹ́kẹ̀lé wípé o ní gẹ́gẹ́ bí ogún tó jìjẹ́ jìyà rí tọ́lọ́ fún ọ.
Ẹ má tiẹ̀ dá wọn lóhùn jàre. Ẹ má dá sísá mi lóhùn. Ẹ kó ẹgbẹ́rẹ́ lẹ́kún tó ń sùn yìí. Ẹ kó ẹlẹ́lẹ́yà lẹ́ ń sùn yìí. Ẹ má tí bẹ̀rẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tí ò bá ṣe wípé èmi náà jẹ́ abiyamọ ni, n bá sọ fún yín pé ẹ máa sunkún ìdálẹ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé mi ò sọ fún yín tó ni? Náà ṣé mi ò wánu yín tó? Ṣé mi ò pariwo tó? Ṣé mi ò ké tó fún yín? Ṣábíamọ lẹ́dẹ̀ pera yín báyìí. Ṣábíamọ rí àbí abíagbá. Ọmọ tó bí nínú ẹ, ọmọ tó dẹ̀jẹ̀ lé lórí. Ah, kí ló dé? Kí ni ò bá tiẹ̀ lé tó yẹn pa? Irúfẹ́ olórí burúkú wo gangan olóṣùrùbọ̀ yìí lójú? Tẹ́bí wá gbàgbé ọmọ tẹ́bí nínú. Ẹ wá mú ọkùnrin lásán lásán, ẹ wá gbé yẹn lórí. Ẹ bẹ̀rẹ̀ sí í ṣèyẹ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ bí Ọlọ́run. Gbogbo nǹkan tọmọ ìbá nídìí, kò sí kankan tẹ́ ẹ àtẹnìsí. Gbogbo nǹkan tó bá ń ṣe, kò sí kankan tẹ́ ẹ ń débẹ̀. Ọjọ́ ẹ̀yẹ ẹ̀gan, ọjọ́ ẹ̀yẹ tí ó jẹ́ pé ọjọ́ ẹ̀yẹ ọmọ yìí, ṣó o lọ ni? Ṣó o débẹ̀? Olórí burúkú tó o dẹ̀ gbé lórí, ó má tẹ̀lé ọmọ tiẹ̀ lọ. Ó má tẹ̀lé ọmọ tiẹ̀ lọ síbi nǹkan ẹ̀yẹ ẹ̀. Wàá máa fìyà jọmọ lọ́mọ nítorí ìfẹ́ olórí burúkú tó ní sí yẹn. Ó bìkítà nípa ẹ̀ rárá. You don't even know anything about your child. You don't care about her happiness. Òwò adébíbà tí òwò ń sunkún ẹlẹ́lẹ́yà kọ́ máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ta ni. Kọ́ máa bẹ́ẹ̀. Àbí mo ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Èmi ò lè sọ nípa àwọn tó kù o. Àmọ́ kẹ́mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó dòódì.
Dà fún ọ ayé ọ̀gá Mojí, yọ kí ni wọn náà lè sọ sọ́rọ̀ yìí kí n tó mọ ọ̀rọ̀ tí mo fẹ́ bá sọ.
Tó lè bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọmọwùnmí, jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin náà ẹ wò ó, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ jọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe ohun tó máa ṣe. Máa fẹ́ kó dáríjì, máa fẹ́ kó ti ara ẹ̀ kó fi tọlọ́run, torí ìyá ẹni òun lọ̀run ni. Dáríjì, má wo gbogbo nǹkan tó ti ṣe fún ẹ látẹ̀yìnwá, kó dáríjì, kó fà mọ́ra, ìyá ẹni tí ó ti gbọ́ ọkọ mi.
Ọmọ mi, Ọlọ́run ti dọ̀ ọ́ láre. Ṣé bóun náà ní gbogbo àwọn àgbàgbà tá a jókòó tí táwa ń bẹ̀rẹ̀ ṣé bóun náà ló kò rí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọpẹ́ mi.
Ọlọ́run tó ṣe ọjọ́ òní tó ní kó wáyé tó wá dọ̀ ọ́ láre, ó ti tán. Kí ló wá ń bá káàkiri? Ojú yẹ là, ó mọ̀ pé mo rù bí ọmọ fún ó rù bí ọmọ kan, ọ̀kan bí ọmọ ni. Ọlọ́run ṣe ọlọ́kan ọkùnrin yọ, ṣé o mọ̀ ọkùnrin rẹ kó jẹ́ ni?
Ọkùnrin
Lọ́ba kó kọ́kọ́ lọ dìbà ìdíyẹ mú, kó díyẹ mú, kó súre fún ọ, kọ́lá rẹ tó wá bẹ̀ sí ní mọ́ lọ sókè.
obìnrin bí ọkùnrin.
Ọjọ́ ìgbéyàwó rẹ báyìí ó rí dán ni wọ́n pa ní ọjọ́ náà. Wọ́n gbà kó lẹ́bí.
Ó yá fàmọ́ra, fàmọ́ra kó súre fún un.
Abẹ́rẹ́ wọn náà súre fún un torí.
Gentleman, this ain't how to be a man.